Kò sì sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa.
Kò sọ̀rọ̀ ń bẹ̀ máa.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa.
Alifulani àti Saheed Shittu wọ́n jà tí gbogbo ayé gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àlìfúfú, Àlìfújágò, gbogbo ẹ̀.
Jágò.
Show me your mosque. Ó dẹ̀ arrest ẹ̀ pẹ̀lú òfin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún parí ẹ̀.
Ó sì tán.
Kílẹ̀ bí Alifulani.
Kílẹ̀ bí rẹ̀ ó ti tán.
Ó ti tán.
Ó ti tán. Tó bá ti tán, ó ti tán nìyẹn.
ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Nígbà tí Saheed Shittu dé tó ní à alágbára omi yìí, ó rí bó ṣe rí, ó lè ní, ó lè ní à bàbá tiẹ̀ náà ó lè, mo mọ̀ pé mo jù lọ.
Gaskiya.
Kí ló jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé ṣé wàá dámọ̀ ti ṣiṣẹ́, bá bá pè wọ́n ló lè, wọ́n ti mọ̀ pé wọ́n èso lè.
Bẹ́ẹ̀ni.
Èmi lèmi ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ayé ara mi lọ́wọ́ tí mo ń tún orúkọ mi ṣe fún àwọn mi lẹ́yìn ọ̀la.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀sán pé ló lè, yémi kémi náà tó bàbá ẹ̀ ló lè.
Àbí?
Kájọ máa fà á lọ.
Àbí?
Ẹni pé tó bá sọ pé Saheed Shittu, kò sí bí ó bá jẹ́ mi nìkan ní bú ni, kò sẹ́ni tí ó dá sí o. Tó lọ́pọ̀lọpọ̀ máa wò pé àbó òótọ́ ni ìyẹn ṣe lè máa jẹ́ alágbára omi lóòótọ́, ó má lè máa bọ̀ nígbà tẹ́ ẹ̀ mọ̀ mí.
Àbí?
Ẹ̀ sí lọ́dọ̀ mi rí.
Àbí?
Kódà Saheed Shittu sọ́ngbà ẹ̀ débi pé tábà ní káwọ́ dáadáa, ṣé ìwọ alágbára omi tó lè ṣe rúkìá fún yàn? Mo kàn án rẹ̀ lè sínú. Ṣé o lè ṣe rúkìá tó mo kàn án rẹ̀ lè lẹ́mi.
Ẹ̀mọ Yorùbá.
Ẹ dákun jẹ̀ mọ́, ṣé èmi máa ṣe rúkìá bí wọ́n ṣe rúkìá? Ẹ dákun lọ́wọ́ lọ́wọ́
Àyàdàkùn Allah min asiri.
láti jọ ní ó sá jìnnìjìnnì.
Tí ó sá kólóbá kólóbá.
Tó ti ń sìn tó kí la fẹ́ yọ ló ń bẹ̀, ìjà ló dé lórí ìdòwe.
Lórí òwe.
Ṣáìdì náà ń wá bọ́tìnì ni, ó ń tẹ́wò.
Ọlọ́run wá nẹ́tíwọ̀kì ní.
Ìwọ lọ ní tó ẹgbẹ́ kò sáàyè lọ́dọ̀ tiẹ̀, ìwọ lọ ní gbà.
Ìwọ lọ nígbà. Ìwọ lọ nígbà ọ̀ kà sọ̀rọ̀ ìmọ̀ra kó má kà sọ̀rọ̀ ìmọ̀lẹ̀.
Má yíwọ́ sọ́dọ̀ mi.
Má ìwọ sọ́dọ̀ mi.
Mo ń bìdì orúkọ mi lọ́wọ́, mo sì ń rọ́jú, mo lámójúkúò látọdún yìí. Kọ́ wá bẹ́ẹ̀ ní ìjọ kan pé ó lè ìyàfó lè ní fọ́tò síta ya, ẹ bá ń gbé fọ́tò bàbá tiẹ̀ náà ta.
Ọlọ́run pé síta. Òlé tó yẹ. Wọ́n bá tó bọ̀ pàdé.
Ọlọ́run kú sí akúgbésàlẹ̀ kó dáadáa lágbolé bá sọ̀rọ̀ lójú ọlọ́gùn, a mọ gbogbo Èkó, gbogbo ẹ̀, gbogbo kọ̀rọ̀ kọ́ńdú.
Gbogbo ọ̀rọ̀ ọdún gbogbo owó ló sí wóró.
Àgàrà ó gbogbo ẹ̀ láàmúyá kájọ mọ fẹnu tú lọ. So àwọ wọn ní kinní kan tó ṣe sandéènì àwòràwò.
Bẹ́ẹ̀ ni, ilé ẹgbẹ́ tó ti sáté nìyí, àwọn àtàwọn olórí wa.
Ọgọ́rùn.
Ilé ẹ̀kún méjèèjì jọ wà.
Má tẹ̀mí mọ́lẹ̀, mo ò ní gbà.
Nígbà wo wọ́n ti fẹ́?
Ẹ ní ká máa wẹ́sẹ̀ tajà, ẹ wíwẹ̀ lọ́sẹ̀ tajà.
Mọ́nà.
Bọ́ bá ní bẹ́ẹ̀ kọ́ lọ́dọ̀ tiẹ̀.
Tí ẹni yẹn.
Wàhálà tiẹ̀ ni.
Tọ́sí ẹ́fẹ́sì ẹ̀ wá.
Ẹ̀hẹ́n. So mò ń bá tèmi lọ. Ìwọ tán bá wá bú tọ́ fèsì ọ ìṣẹ́ni Ọlọ́run.
Òbí sẹ́ni Ọlọ́run.
Ọ ní nǹkan kan, nǹkan ọ ní skeleton kan lábẹ́ kọ́mbọ́ọ̀dù rẹ̀.
Skeleton máa ń bẹ nínú kọ́pọ́ọ̀tù ẹ ní òjì ọ̀kẹ́sì.
Lọ́dígbà tẹ́nìkan bú ọjọ́ ní náà, ẹjọ́ jára kan náà, ẹ gbé lọ ilé ẹjọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé lọ́ọ̀yà. Ìwà tó dé tó yẹ pé Saheed Shittu náà gbọ́ ọmọ tó ń ṣe, ó ń tẹ bọ́tìnì wò ni. Kí kálukú púrúfù ara ẹ̀.
Kálukú ló fọ́ra ẹ̀.
Bọ́ bá jó jìbìtì lóòótọ́, dákẹ́.
Dákẹ́. Keep quiet.
Keep quiet. Bọ́ọ̀ bá sọ ju jìbìtì, jà fún ẹ.
Jà fúnra ẹ. Má jà fọ́jọ́, jà fúnra rẹ ni.
Ọ̀ ń ṣiṣẹ́ kan lọ́gẹ́, ẹ̀yin ọmọ mi, ẹ má dá sí o, ẹ má dá sí kí ni, alábòsí bàbá ni ọ́. Ọmọ rẹ̀ má dá sí kí ni. So àṣà yẹ́sẹ̀ àlónàká ní ìsìn, jàfójò kan ò sí o.
Kò sí jà fọ́jọ́.
Jà fún rẹ ni.
Jà fúnra ẹ ló wù.
Bàbá Bàbá kan bú bàbá ìwọ náà bọ́ta.
For yourself. Ìwọ náà bọ́ta.
Àwọn alábòsí burúkú, ẹ wá ti ọmọ tí ń lọ London, ẹ wá fẹ́ kọ́mọ lọ́mọ ọmọ bá ẹ bèèbú.
Ọmọ tí wà ní tíráfù, àbí ẹ fẹ́ kọ́mọ yóò jáde ta, ẹ wá fẹ́ kọ́mọ lọ́mọ ọmọ bá yín bẹ́ẹ̀ kú. Wọ́n ti bá yín kú.
Kò lè wẹ̀.
Wọ́n ń bọ̀.
Kò lè wẹ̀.
Kí kálukú yẹsẹ̀ ọwọ́ wò.
Yẹsẹ̀ ọwọ́ rẹ wò. Check yourself.
Ọ̀kan lọ́mọ ọlọ́mọsàjẹ́mìrì ogun, ó gbìyànjú gan, ó try gan. Gbogbo ẹni tó bá dá ọ̀kan lọ́mọ lẹ́bi kò láròjinlẹ̀, ọmọ àlè sí ni. Tó bá jẹ́ mùsùlùmí, ọmọ àlè ni. Torí pé òun kì í ṣe kó ń ṣiṣẹ́ àfà, ó kọjá ńlé kéwú, ó gbélé kéwú, ṣùgbọ́n tí èèyàn bá ti jòkó ti kéwú, ó lè ṣe ti kó máa gbàgbé àwọn. Ṣùgbọ́n tí a bá ti rí ṣe sí ẹ̀sùn mọ̀ká ẹni gbélé kéwú, lọ́tọ́ bá gbélé kéwú, ọ́sà láwọn sóra káà ẹjọ́ gbélé kéwú, tó ẹ mọ̀ pé ẹni gbélé kéwú, ó wá nífẹ̀ẹ́ àwọn àfáà, so ó wá ń gbẹ̀san lára àwọn àfáà tó gbàbọ̀dè. Tó bá rí pé àfáà kan gbàbọ̀dè lọ́nà tí ò yẹ, ọ̀kan lọ́mọ yóò dúró.
Yóò dúró ná, last man standing.
Last man standing.
Last man standing, one man battalion.
Yóò dúró.
Yóò dúró ni.
Àṣe ọmọ gbòòrò.
Gaskiya.
Ń táwọn yẹn tún ń tẹ̀mí tí wọ́n yẹn tún fi yí ju tó Kùránì lọ́nu. Ó Kùránì kò lè fà dán lọ títí. Tó bá ti fà lọ sàábì kan, yóò ra dúró pẹ̀tọ́, èmi dúró báyìí. Ọ̀kan lọ́mọ wa dúró wọn lè.
Bẹ́ẹ̀ni o, ó gbé wọn sí ti sí sí tiẹ̀.
Ń gbọ́ rí pé múra náà lórí kó àtàkì Malikas, ọ̀kan lọ́mọ bọ́ọ̀lù.
Wọ́n lo.
Gbogbo bí ẹ bá fẹ́ gbé ló dúró.
Ó gbé súnmọ́.
Ó gbé súnmọ́. Ń gbọ́ ti tọ̀dọ̀ àwọn bàbá lòbú, òun náà ó dúró.
Ó dúró tán.
Ó gbé súnmọ́.
Ó gbé súnmọ́.
Ó dúró, ó dúró, ó dúró wọn lè.
Ó ṣe ní bábá tó bọ́bà.
Ó fẹ̀mí ẹ̀ wéwu ni nà.
Láì ó risk life rẹ̀.
Orí ó risk ni, kò yí sí nà.
Kò yí sí, ó try.
Ìwọ dé ọmọ tiẹ̀ mọ́lẹ̀ àbí?
Ọjọ́ ọmọ tiẹ̀ máa lọ kùkú.
La ilaha illallah.
Ọwọ́ nípa ọmọ ọlọ́mọ ọgbọ́dọ̀ máa fi ojú kí oyin.
Gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ má sọ pé ọ̀kan lọmọ pé báwo àbúṣà ṣe dúró. Tó bá ní ibi tó kù sí tẹ́ fẹ́ máa rọ̀, ẹ máa rọ̀ ni.
Àrọ̀ ni o.
Pẹ̀lú àpọ́nlé.
Ọ̀tá ìwò try.
Ó try gan.
Gbìyànjú.
Ó try fún àwọn bàbá yín. Sáà pé mi sọ tára mi, èmi gbìjà ara mi. Àwọn ọmọ tèmi náà dẹ̀ bọ́ra lẹ̀ pé no, ẹnìkan lè mọ yẹyẹ bàbá wa. So ní tí wọ́n gbàtà náà mọ̀ yìí pé bàbá àwọn kìí so nídọ̀tí náà fi dúró. Torí pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ nínú Islam, àwọn ọmọ mi ó kọ́kọ́ béèrè tíra lọ́ọ̀bẹ pé bàbá ẹ̀sùn nǹkan ẹ̀sùn nǹkan báyìí, ẹ jẹ́ àgàgà oníkùránì kò ní gbà. Á nà kúmọ̀ láì ọ̀rọ̀ tẹ́ sọ yìí ń ò kọ́.
Ó Ẹ dákun, ẹ fi ẹ̀rí hàn mí.
Kí n tó jáde o, máa ní eléyìí báyìí lórí, eléyìí báyìí lórí, eléyìí báyìí lórí, á ṣẹ̀ṣẹ̀ wá dúró wọn lè. Ó Kùránì náà try gan fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn, ṣùgbọ́n ó ti rí pé ọ̀pọ̀lọpọ̀ sọmọlúàbí.
Sọmọlúàbí.
Ẹlòmíì tẹ́ bá ṣe lóore tẹ́ dúró fún ibi ní òfin sún yín.
Ibi ní òfin sun yín. Ẹlòmíì ò tiẹ̀ ní àkókò ní jakura.
Kò ní jakura.
Àti òde ní sá àṣà pátá ní.
Agbádá bí àlùbọ́sà.
Wọ́n sóṣù.
So gbogbo irú àwọn nǹkan báwọn yìí, ẹ má jà fi ibi sólóore.
Àwọn fi sólóore.
So Alufulani, mo láìkì ẹ̀gán ọkùnrin mẹ́ta ni. Ó try. Ó dà láti ìgbà tẹ́ tí ń lérí kan, tẹ́ tí ń lérí kankan, ẹ̀ sẹ́ẹ̀dì sí sẹ́ẹ̀dì sí, ta ló gbé nínú yín?
Ta ló gbé, ta ló arrest ẹ̀ nínú yín?
Ta ló rí gbé? Èrò àfẹ́lẹ́.
Gbogbo ọba okú tó lè okú sì fi máa mọ̀. Ta ló wá ní pé nínú yín?
Alufulani tẹ́ wá ń bú yìí náà, tẹ́ ní kíní kan wọ́n sọ ọ̀rẹ́ wọn sí. Òun náà, òun sà ló gbé.
Olóògbé ọ̀sẹ̀ kan nínú túbú Alufulani ni.
Gbó sì ti ní òun ò jà mọ́ náà ṣe pé Wàlá taqulu liman alqa ilaykum salama lasta mu'mina.
ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Bàbá ti jẹ́ jẹ́ Mùsùlùmí. Sáìdì Sítù, ó ti pè mí, ó kí mi, èmi náà kí nígbà tí ó sì kàn mí bẹ́ẹ̀.
Àbí?
Wọ́n lọ bú mi lánàá, ọlọ́ọ̀bú mi mọ́. Bọ́ọ̀ bá sì tún ló bẹ̀rẹ̀ ọgbọ́ ya, ó tún yá náà nù.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní sọ èmi gẹ́ aláǹṣe alágbára mi ti yí padà ní ìsìn kó mo yí padà lọ.
Ń bọ́ lọ́wọ́ wà tẹ́lẹ̀ lọ́wọ́.
ولا تقولوا لمن ألقى إليكم السلام
Ó ló yí padà sí.
لست مؤمنا.
Mi ò ṣẹbọ ní mi ò ṣẹlẹ́bọ.
Àbí?
So gbogbo àwọn tí wọ́n ń sọ pé súnà làwọn ń ṣe àti babalábújá ní nǹkan kan ní owó ní kálukú ń wá.
Kálukú ń gbówó ni kì í ṣe torí Ọlọ́run lè máa jẹ náwá.
Irọ́ ní bẹ́ẹ̀.
Irọ́ ni.
Àtàwọn èèyàn wa ń bàdàn, irọ́ ni.
Irọ́ ni àbá tí a kọlà sóòrò.
Àti gbogbo wọn náà kọlà sóhun.
Gbogbo wọn náà ni.
Ní bẹ́ẹ̀ bí àlọ́.
Irọ́ ni.
Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ náà máa lù náà ni.
Owó náà ni.
Gbogbo àtẹ̀yìn bá ní fàǹfà nínú Ìsìláàmù, tí wọ́n bá ti ṣàtúnṣe láàrin ara yín, ọ̀kan lọ́mọ ní àlùfùlání ní, tí wọ́n bá ti ṣàtúnṣe, ẹ̀jẹ̀ ó parí.
Ẹni ó máa kó tọ́ síbẹ̀. Mọ̀mí níjọ ní yín, Mùsùlùmí níjọ ní yín.
Ẹ̀jẹ̀ ó parí.
Ẹni ó parí.
Ẹ̀yin Ìlọrin, ẹ̀yin ògo Ìlọrin àti Ìlọrin lápapọ̀, ẹ má sọ̀tọ̀ kan lọ́mọdé bí o. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín ò lè jáde tẹ́ǹkì ìdìbò lé tẹ́ni, àwọn bàbá wa ní àmọ́ sọ̀rọ̀, àwọn bàbá wa ní àmọ́ sọ̀rọ̀, ọ̀kan lọ́mọ ní sọ̀rọ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ní sọ̀rọ̀. Òun ló ní àwọn wípé nítorí àkókò tí wọ́n ń sọ àkíyèsí lọ́rin, irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ nìkan ló jáde gbà náà.
ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Nínú ẹni tó kọ́kọ́ jáde gbà léèyàn jáde, àfọkùránì.
Ó kúrò ló kọ́kọ́ jáde pa á.
Kò sì wọlé o.
Wọlé.
Kódà yẹ̀sẹ̀ àlùnìkà ó pẹ̀lú àti máa wo prógámù wa.
Bẹ́ẹ̀ni.
Tóun ò tí bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni àfáà wa ní London yìí, Suleiman Raji, wọ́n máa wo prógámù wa kan tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sàádà wọ́n mọ̀ So
Bẹ́ẹ̀ni, àsàkádà. Ó náà mọ̀ prógrámù wa ní kó tó bẹ̀rẹ̀.
ó ní Kùránì ní first.
Òun ló kọ́kọ́ jáde.
Action ọ̀kan lọ́mọ, action tí wọn ọlákan jọmọ gbòòrò.
Ọjọ́ máa gbóró.
Máa ní ó Kùránì ẹsẹ̀ mẹ́dọ̀.
Ẹ̀rọ sí mẹ́dọ̀.
Ọ̀kan lọ́mọ tí ń tó ti ń gbá ń tá a fẹ́ kó gbá, ẹja sọpọ́tì ẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀pọ́tì ọ̀pọ̀lọmọ.
Tó parí.
Kó dá máa ṣúwáìkì lọ́ba wọn.
Ń tẹ́ pẹ̀lú Ìsìlámù nù.
Nǹkan pẹ̀lú Ìsìlámù nìyẹn àti Ittihad.
Ká sì mọ fàdúrà ràn lọ́wọ́. Àmọ́ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yẹn, dákun, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yáyá o. Ẹ wá nǹkan ṣe, bẹ́ẹ̀ ràn Mọ́kà ni, bẹ́ẹ̀ ràn sùkúù ni.
Ẹ̀rọ sùkúù ni.
Ẹ má jẹ́ ó tún padà síbi tẹ́ ẹ ti gbà o.
Ẹ ti gbà á.
Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín nù. Torí pé gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ yìí, àwọn ṣe wọ́n gbọ̀n sí ọlá. Ẹgbọ́n ìyàwó mẹ́ta, wọ́n mú lọ Saudi.
Saudi.
Ó ṣe ájì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Kútúbí.
Bẹ́ẹ̀ni.
Mùdírù tó kú, ẹ wo bó ṣe, ẹ wo tó yọ fún.
Ó yọ fún.
Kódà Mọ́kà ọdún ìgan àjọ pàdé bẹ̀.
Bẹ́ẹ̀ni.
So àìmọye àìmọye àìmọye.
Àìmọye ẹ̀wọ̀n kápẹ́.
Ẹ wo kápẹ́.
Agbàsápò tó náà.
Ó jẹ́ jẹ́ kó tún padà sí di rọ. Ẹ wá bí yáyá náà ṣe bí ó lọ Mọ́kà bí ó lọ múra ní bẹ́ẹ̀ wá mọ́tò gbé fún ni. Torí tẹ́ ẹ̀ bá ṣe fún pẹ̀lú bí ṣe ń ṣe wọ́n yóò padà bẹ́ o.
Ajá ó padà síbi èbí ẹ̀.
Wọ́n ra mú o.
Ó ra mú, ó ra mú. Àwọn ìdí kan kan sọ́nà lápò yóò tún dára wọn padà.
Yóò tún dára wọn padà. Torí owó àfáà kan ní fọwọ́ láàyè máa mà wálà ilá máa là.
Wàhálà kásàlẹ̀ àmàlà.
Afáàlọ́ fi ọlọ́wọ́ bá kúra. Kò sí tí máa sẹ́rí èèyàn láyé tí máa táyàn báyìí táyàn báyìí. Owó ni òun náà sì ní máa tẹ́jì àníyàn.
Owó ni o.
Owó ni.
Wàhálà kásàlẹ̀ àmàlà.
Owó náà ni.
Ẹ wá nǹkan ṣe sí yáyá.
Ẹ wá àkànṣe sí i.
Kó má máa dá sí gbogbo ọ̀rọ̀ mọ́. Gbogbo ọ̀rọ̀ ó ti ń dá sí gbogbo ọ̀rọ̀ ju ti ń go too far jù. Bí Saheed Shittu bá tiẹ̀ tí tẹ́yìn sì fà á, ẹ̀yin náà ẹ ṣàtúnṣe.
Ṣàtúnṣe.
Ẹ máa wo oyè Ìsìláàmù tá a máa jẹun. Níbi tó dáa sí náà ni pé oyè Ìsìláàmù máa ń kọ́ṣẹ́ yàn. Tẹ́ bá wo obìnrin kan tó fáyìn tó yáàyè tí ń sin lọ́hùn, tẹ́ fi jẹ olórí alásàlátù. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́rẹ́kọ́dé kílọ̀bù ìlànà yóò máa jálẹ̀.
Yóò máa jáde, yóò máa trọ́pù ẹ̀.
Yóò máa drop ẹ̀.
Yóò máa gbìjọ́ ẹ̀.
Yóò máa withdraw ẹ̀.
Ẹ̀ ṣe ẹ̀lẹ́dí alọ́ kílọ̀bù lálẹ́ ní kílọ̀bù kẹ̀.
Ah, èmi odidi Ìyá alásàlátù.
Èmi odidi ìyá alásàlátù. Dákun.
Dákun ṣàánú mi.
Orí mi dà fún àwọn sáàkì ọkùnrin ọgbà kílọ̀bù yìí lọ sí.
Bí bá mu títẹ́lẹ̀ kò ní mú mọ́.
Oní mú máa.
Bí bá mú yáyá lọ Mọ́kà pé Aláàjì yáyá, onímọ̀ pé àkómọ̀ ti wà ráìfù. Máa lọ sí Facebook, ilé kéwú àbí school tó ra sí díẹ̀ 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 díẹ̀. Èèyàn kì í dàgbà ẹ̀kọ́ tó sì ń lówó tó ń lówó. Ọmọ dáadáa ni ọmọ yẹn, ọmọ dáadáa gan ni. So ẹ má jẹ́ kó jẹ́ pé sáìdì tọ̀dọ̀ wa yóò mọ mẹ́ẹ̀ lórí àwọn ẹwà àwọn tó jẹ́ pé wọ́n ti ń pa irọ́.
Wọ́n parọ́.
Wọ́n mọ̀ pé àwọn ń pa irọ́.
Tí wọ́n kankan mà.
Wọ́n mọ̀ wá ná owó síra wọn, wọ́n mọ̀ ná owó, wọ́n mọ̀ tira wọn lẹ́yìn lórí irọ́. Ẹwà ẹlẹ́sìn kejì wa, tábà rí pé ẹnìkan wọnú jọ wọn báyìí, yá sẹ́ni jàlálù, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti fún lé, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti gbé mọ́tò bọ́ǹdì. So àwa tí a jẹ́ kákọ́ọ̀sì kan, kó bá jẹ́ pé kóòtù nìkan là máa ná gbogbo owó dà sí, ẹjá máa fowó fowó, ẹjá máa wo, ká máa wọlẹ̀. So yíò ní nígbà tó ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí mo múra kankan kan pé ah irọ́ mi nígbà ẹlòmíì ẹni ẹ fi lẹ̀ kí n fi ta nílẹ̀ kí n jẹ́ ó purọ́ mọ́ mi.
Ayé ló sì òfin tó ń sọ yẹn òótọ́ ni.
Ó pè mí lólè.
Àbíkẹ́ sì kására bẹ́ẹ̀.
Ó pè mí ló jìbìtì.
Tí dẹ́sẹ̀ jìbìtì. Àbíkẹ́ fara mi mọ́ o.
Irọ́ òun nígbà.
Wọn ò ní gbà mo ti fílẹ̀ ni.
Òun ló wá ń ṣe kálukú lónìí. Àwọn tó ní fílẹ̀ fi jọjọ náà, àwọn náà mọ̀ fẹ́ gbà mọ́ nìsín.
Àwọn ò fẹ́ gbà mọ́ o. Àwọn ò fílẹ̀.
Kí n ti fílẹ̀ lánàá, wọ́n ti máa ní adúpẹ́ fọlọ́run. Gbóró alágbára mi yẹn, wọ́n ti perish. Gbàtọ̀ àsún jìbìtì ní lóòótọ́, gbàtọ̀ fà síta. Nínú àwọn tí mi lè gbàgbé wọn láyé, wọn ni Muslim in diaspora. Nígbà tí ẹnìkan ní ẹ máa jálu alágbára mi yẹn, máa jálu ọ̀rọ̀ ẹbọ ní máa sọ fún ẹ, orí rẹ̀ ò pé ọ̀bọ. Àwa ti mọ̀ pé tọ́jẹ̀ lọ ń wá.
Tọ́jẹ̀ lọ wá, ó ti fọ̀sọ̀ lórí rẹ̀.
Àwọn Muslim in diaspora tí agbẹnusọ wọn jẹ́ Rilwan, Rilwan Abọlọ́rẹ́, kọlọmọ́sà bá mi ṣe dáadáa fún.
Àmín.
Àwọn náà kọ́kọ́ sáàfù lórí tèmi náà ti kọ́kọ́ sáàfù bàbá onísànámọ̀kí. Wọ́n sáàfù ẹ̀. Sànámọ̀kí táwa ti ń lò ọ̀ tí ìgbọ́njú.
Wàláì.
Ọ̀ ti dáyé oṣù bọ́ kéré.
Ọ̀kẹ́rẹ́, àwọn sì máa yọ kúnkún lásìkò gbà náà.
Kúlíbà kankan.
Àwọn wúlbà, abátìsàdá.
Rose water.
Tí wọ́n bá ti ń lò.
Ẹ̀mọ́ tó ti lo rose water.
Ìgbẹ́ ti tẹ́.
Ṣe gbàgbé tá a fi ṣe àdúrà fún akókè lọ́dún náà lọ́wọ́.
Tó ti pẹ́.
Ìwọ lọ á rò pé wọ́n lọ́sẹ̀ mọ́ ṣàlàyé kúlíbà.
Ó jọ lójú ni.
Rose water. Ẹ̀ sànámọ̀ ìgbìmọ̀ èèwọ̀ Ọlọ́run rádaràda. Ó mọ̀ wá dénú Ìsìláàmù olóògùn ṣàánú mi o.
Yóò gbé tíra kan jáde, ẹ̀yà ẹ̀ ń kura ní ẹ̀ṣọ́ rẹ̀ kórè gbogbo tíra tẹ́ ń gbé jáde ń bẹ́nu lé wa.
Bẹ́nu lé wa.
Àáfàá ni wá.
Àáfàá ni wá sọ́tàlẹ̀ tó wọ̀ sí.
Èèwọ̀ Ọlọ́run rádaràda ó mọ̀ wá dénú Ìsìláàmù olóògùn sánú mi o. Yóò gbé tíra kan jáde, ẹ̀yà ẹ̀ ń kura ní ẹ̀ṣọ́ rẹ̀ kórè gbogbo tíra tẹ́ ń gbé jáde ń bẹ́nu lé wa.
Bẹ́nu lé wa.
Àáfàá ni wá.
Àáfàá ni wá sọ́tàlẹ̀ tó wọ̀ sí ìjọba tó bá tó onílé náà ní nílò lòsì kan.
Mo ṣàdúrà fún Rílwànù Àbọ̀lọ́rẹ́ lórí èmi èkó orí bọ́sọ̀ àti gbogbo Muslim in diaspora.
Diaspora.
Ẹ ní perish. Mo ṣàdúrà fẹ́yìn ògo lọ́rin. Àwọn ìgbésẹ̀ tẹ́ pé ó lágbára, ó dáa gan, ṣùgbọ́n èmi náà wà nù bàbá yín, ṣùgbọ́n kò kàn mí ní òjẹ́ dá sí torí pé èmi ti jà fúnra mi already.
Gaskiya.
Àwọn ọmọ mi dẹ̀ ti jà fún mi. So àsìkò tẹ́ fẹ́ máa jà fún àwọn bàbá wa gbogbo àpapọ̀ náà ni àsìkò náà ni àjọ àwa ń fàdúrà ara yìí lọ́wọ́.
Lọ́wọ́.
Tọ́lá wa náà ti wà nù àgbà.
Láì.
Àgbà ò máa jàgbà lọ ni, ṣùgbọ́n ní wọ́n bá gbé nínú àgbà àfà, àwa náà wà nù.
Wàláì. Láti lọ bá lọ pàpà lọ́wọ́ rẹ̀. Àbá agbára omi.
Ẹ̀gbọ́n.
Wọ́n kà fà ni wọ́n wà àti rẹ̀ àti wọn. Ọ̀fà.
Tẹ̀gbọ́n tàbúrò ló kù, bàbá ò tó nǹkan.
Wàláì.
Tó a gbọ́dọ̀ máa ṣe gbàlagbàlà gbàlagbà, ẹ máa ṣe lágbàlagbà. Àgbẹ̀ tìrì ẹ̀wòye ni. Tẹ́ ẹ bá pè wá sí, á dáhùn. Dídáhùn tá a dáhùn kì í ṣe pé expectation pé ah, arúgbó mi ó fún wa ní 10 million, no, látọdún ìta ti ń bá bọ̀. A gbọ́dọ̀ máa bẹ́ mọ́. Kẹ́yìn ọmọ wa náà máa ṣe.
Máa ṣe.
Ẹ máa ṣe. Nǹkan máa ń ní àkókò, gbogbo nǹkan pẹ̀lú àkókò ni. So kọ́lọ̀ mọ́sà fún gbogbo yín láti yọrí. Mo fi ẹ̀mí sọpọ́tì yín, mo sì fi àdúrà mo fi sọpọ́tì yín. So mo sì wá tún bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ẹ jẹ́ ká ṣe làákàrè o.
Ṣe làákàyè.
Ẹ má jẹ́ ká fi ibi sú àwọn olóore wa. So ẹni tó sì ti bú wa tẹ́lẹ̀, tó bá lóun ò bẹ́ẹ̀ bú mọ́, ẹ kó mọ́ra.
Ẹ kó mọ́ra, ẹ pa mọ́ra.
Wala taqulu liman alqa ilaykum salama lasta mu'mina.